Kọ́ wa.
Káàárọ̀ akẹ́kọ̀ọ́, bó lára rẹ?
Ara mi le, ara mi ò wá lè lẹ wá rí mi ní sùkúù.
Àmọ́ orí rẹ̀ ò pè ní mi ló fẹ́ mọ́ fi ta yín ni. Torí tí bá mú ọ, ìyá rẹ̀ góòrì mi báyìí yóò mọ kí mi tàdá kàmí. Àbúrò rẹ̀ torí yìí mo ti jẹ́ ọlọ́ra lọ́dọ̀ yà sílífà yín fi fọ́ orí ẹ̀ dànù.
Àti ìyá mi bá- Èmi nìkan ni ìyá mi bí fa bẹ́ẹ̀ bá bí ìyá mi bá rí yín, yóò gé yín lẹ́yìn lẹ́ẹ̀mẹ́wàá.
Wọ́n ti mọ̀ sí rù lọ, ìwọ náà tún gbé sílífà mọ́ jẹ́ ń fún ọ lépè, ọ mọ́ jẹ́ ń fún ọ lépè. Torí nǹkan tá a fẹ́ ṣe lónìí ni kò mọ kó kọjú mọ́ tó jẹ́ kó rí ẹ̀ pé.
Ẹ ṣáà kọ́ wa ń ṣe sùkúù yín gan ọ̀dà sùkúù yìí amọ́rídájú sùkúù yín la kàn fífẹ́ wá náà ni.
Ha, àánú mi ti ń sìn ọ́ tó Ibi tó rìn lọ yóò kọjá nu gbó.
Bàbá Délé. Bàbá Délé ń jọ mí, Bàbá Délé ń jọ mí mọ́ ìyá wa ò ní rí ìwé kọ́ ní sùkúù, wọn ò ní rí ìwé tá a kọ́ ní sùkúù. Ẹ ṣáà ṣàkọ́ náà.
Yín rí ìyá rẹ lọ́jà bá.
Ọ̀dà.
Yín rí ìyá rẹ lọ́jà.
Ibi tó ní ìyá mi ń kiri.
Orí rẹ sì.
Ọ̀ya, ẹ ṣáà kọ́.
English and Yorùbá.
Ingilisi à Yorùbá.
O lè sọ̀rọ̀ ìdàbọ̀ èdè Yorùbá.
Ingilisi à Yorùbá.
Mọ̀ríngà.
Mọ̀rígà.
Mọ̀rígà.
Mọ̀rí ọ̀gá.
Ọmọ ìyá mọ́rí oṣù mọ́pọ̀ náà ga. Ọmọ gẹ̀ẹ́sẹ̀ gùn ni. Orúkọ rẹ̀ rè Mọ́rígà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bàbá rẹ̀ lè tọ́ga gbogbo mọ́rílé àtẹ̀yìn lọ, bàbá sì lè tọ́ga á máa gangi mọ́ wọn lẹ́sẹ̀ sí i. Mọ̀rígà àti mọ̀rígà.
Orí orí bù lọ tó ti fẹjọ́ sí ọ ní.
Ọ̀ya.
Omi ọjọ́ náà ti gba olóṣì ara rẹ̀.
Ẹ ṣeun.
Kí bá ń pe lé ìjọ. Ìjọ bá ń pè é fún wọn. Bá ń pè Bá ń pe olóṣì ni ọ́.
Ìròní. Ah, Ìròyìn.
Ìròyìn. Ìròyìn.
Ìròyìn. Ìròyìn. Ok, sorry. Ẹ má bínú ọ̀gá wa.
Eyín rúrùn.
Eyín tó ti
Torí bí irun eyín tẹ̀ ó ti sápá tì, eyín tẹ̀ ò ṣe láti Torí ara yín ẹ̀ nù.
Mo fọ yín láàárọ̀. Mo fọ yín láàárọ̀.
Torí eléyìí. Irọ́ ni.
Ìròyìn.
Irọ́ ni.
Ìròyìn.
Torí irọ́ ni. Irọ́ sì bá yẹ jẹ́
Ayé ọ̀gá, iṣẹ́ tẹ́ kọ́ wa láàárọ̀ ẹ̀dá. Irọ́ orí burúkú tẹ́ wọ́n ń pa o.
Orí rẹ̀ èmi ló ń bá sọ̀rọ̀ bá.
Irọ́ ni. Ẹ ṣe.
Èmi ló ń bá sọ̀rọ̀ bá.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá. Ọlọ́run sí ẹ̀yin náà máa ń parọ́ ẹ̀ ti mọ̀.
Omi.
Hán?
Omi.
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 Ìlò omi o.
Omi lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀.
Orí rẹ̀ o.
Bí ẹ̀kọ́.
Omi.
Omi.
Tó ń ṣe ara rẹ̀ o lè ṣe kó mú jẹun kó mọ̀ mú omi sí i.
Rárá o. Ẹ̀yin kọ́? Sẹ́yìn mọ́ ṣé gbẹ̀lẹ̀ mọ́ ń mu àbí tọ̀?
Wò ó yá mọ̀ lọ.